Ta ló wà lọ́dọ̀ yín báyìí? Ta lẹ mú?
Ẹ òkè, ta lọ́lọ́run ni, ta lọ́lọ́run ni. Káwọn tó kù náà kẹ̀dẹ̀ kọ́ máa wọ́n. Ìwọ tó rò pé ó ti ṣe tiẹ̀ gbogbo ọdún gbogbo ọdún, ìwé máa kàn ẹ́ o, a máa ṣíwèé kàn ẹ́.
Ọ máa
Kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, kẹ má fi tí ò jọra wọn, kẹ má fi lọ kọra wọn. Ìyí tó ń ṣe tí àwọn ìjọba fi pè é lọ ní kó wá defend lọ́tọ́ bá di lọ́la lásán lọ pé àdúgbò ní 20 lọ́jọ́ lọ mú gbá lọ́jọ́ lọ máa wò no. Àwọn ẹ̀sùn tó fi kan àwọn baba ńlá wa.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tẹ́ bá ti ń wò wá lórílẹ̀‐èdè àgbáyé. Ẹ káàbọ̀ sórí ìkànnì Dá Expression TV. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé a máa mú ìròyìn wá sétí ìgbọ́yín gẹ́gẹ́ bó bá ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Ìta mú wá fún yín lọ́tẹ̀ yìí, ó tún kà màmá. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Ṣe rí kinní tó dàbí agogo tó wà lẹ́gbẹ̀ẹ́ yín yẹn? Ẹ má gbàgbé láti tẹ̀ á, lè máa ta yín lólobó gbogbo ìgbà kí ìgbà tá a bá ti fi ìròyìn sí orí ìkànnì yìí. Ẹ máa bá wa ká lọ.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn á ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé. Ìyẹn jẹ́ yé níbẹ̀. Time to pay back for now. Èyí tó bá ń jẹ́ Ìlọrin, àìtọ́yàn kíyàn má fi ẹnu àbùkù kan lọ rí mọ́. Ìwọ tó bá ti ń ṣe àbí tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìwọ náà máa múra lẹ̀. Tó bá ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, this time to pay back.
Payback time lélẹ́yìí.
Pay back time lélẹ́yìí.
Agbára Ọlọ́run.
Àwọn nílọrin wa ń bí àyẹyẹ, I respect gbogbo leaders from emir àti gbogbo àwọn scholars wa, àìfi wọn ṣeré. Tó bá wá dúró wípé àwọn nǹkan yẹn ìwọ fẹ́ dúró fẹ́ máa fi ta yín, ìjọba máa dá sí o. Gbogbo èèyàn tó bá dẹ̀ mọ̀, a fẹ́ mọ̀. Tó bá já sí pé gbogbo èèyàn tó bá mọ̀ o, tó bá jùjọba lọ, àwọn òní kankan, àìṣe jàǹdùkú, àìṣe anything, but ògo Ìlọrin à ń wò tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ókè o, táwọn tó já àgbàlagbà wọ́n jẹ́ jíjẹ́ kó yé wa pé àwọn alàgbà kan báyìí, àwọn wà ní lajú sílẹ̀
Kábùkù kan bàbá.
Kábùkù kan àwọn bàbá wa. Time yìí lẹ́kàlùkù kò ṣọ́ra gidi gan. Ẹ fi Ìlọrin lẹ̀ sílẹ̀, ẹ fi Ìlọrin lẹ̀, ìlú fàyàbalẹ̀ ni.
Sáyé ẹ̀.
Sáyé ẹ̀, ẹ lè fi wálẹ̀.
Àtọ̀ yín.
Àtọ̀ yìí kò dẹ̀ sí ẹ̀wù táyì kankan bá ń ṣẹlẹ̀, ọmọ ọdún ló máa kọ́kọ́ pariwo pókè o, àwọn èèyàn wa ṣe báyìí o, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí. Àwa tá a ní lọ, àwa tá a jọmọ Ìlọrin, a complain kankan pé kankan ṣẹlẹ̀ lù wá, k'anybody kó jókòó ààrẹ yẹ o, a sì ṣe àyọjúràn sílùú mi. Ẹ fi Ìlọrin, ẹ fi Ìlọrin, ẹ fi ní àyà balẹ̀, ẹ jẹ́ kí Ìlọrin sinmi. Ẹ fi Ìlọrin, ẹ fi ilẹ̀ ní àyà balẹ̀. Tí àwọn Ìlọrin tó bá bá ìlú yàtọ̀ tó bá ṣe ìtẹ́ bá rí sẹ́yìn àkẹ́dá fún wọn. From emir àti gbogbo àwọn scholar wa, kò máa ní ẹ Oníkíjìpá ààrẹ olóyè ńlá ni.
Bàbá òkúta.
Wọ́n máa ní bàbá òkúta gidi, olóyè ńlá ni.
Ọba sì mọ
Àwọn ọjọ́ mọ́mù Ìlọrin, àwọn life wa nìyẹn. Àwọn yẹn àbí wọ́n ṣeré.
Lórí ìmọ̀mọ́ Ọ̀fà.
Lórí ìmọ̀mọ́ Ọ̀fà.
Àfi wọ́n
Wọ́n máa mú wọn ẹgbẹ́ fẹ́ máa fi tẹ̀kùn nítorí pé òyìn tó fẹ́ jẹ. Ìwọ tó bá ti dúró wípé àwọn bàbá wa o, wọ́n dàbẹ̀ ni pé àwọn lọ́ńtà lọ́jà sìn tó rò pé ó fẹ́ lé wọn sọ́jà, ó fẹ́ máa ta á, nǹkan máa ṣẹlẹ̀ o, ó máa ṣẹlẹ̀ sáà ní faramọ́. Ìjọba máa dá sí dá sí nǹkan tí àdó ni ẹ̀kọ́ ṣe kò pàtẹ́ mọ́ ọ̀nà rẹ̀ sì Kò dẹ̀ mú iṣẹ́ ṣe no ìtò ṣe ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ níjọba ti pè é.
Ìṣẹ̀ṣe la fi mú o.
Àwọn bàbá wa tó dẹ̀ jẹ́ òkúta gidi, ìtò rí tí wọ́n ṣe fún wọn lọ́mọ báyẹn iṣẹ́ bíi ti àwa ṣàlàyé ẹ̀.
Àti Ilé mi délé ọ̀sà wà.
That's it. Ibi tí ló bá wà, ibi tí ló ṣà wà, ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀. Ògo Ìlọrin ti take over. Ipò rádaràdá kò tún ṣẹlẹ̀ mọ́ ńlọrin mọ́. Rádaràdá rédèrèdè kò jẹ́ bóyá jẹ́ ni ẹ̀ bàbá òkúta gidi.
Ẹ dákun, ṣé ìlú Ìlọrin lẹ wà ní bàbá wa? Ìlú wo lẹ ti
Orúkọ mi ni Alhaji Murtado Abdulkareem.
Ọmọ ìlú wo ní sà?
Ọmọ Ìlọrin.
Ládùúgbò wo ní Ìlọrin sà?
Ọmọ Òkèkèrè.
Ẹ dákun.
Nílé Tọ́pẹ́.
Nílé Tọ́pẹ́. Ẹ dákun, ṣé Ìlọrin lẹ wà báyìí ní àbí Èkó lẹ ti
Ìlú Ìlọrin ni mo wà báyìí. Kẹjá sí pé tí gbogbo àwọn
Ṣe nífẹ̀ẹ́ ìlú yín sí?
Ọmọ àlè, ọmọ játijàti, òní òní nífẹ̀ẹ́ ìlú ẹ̀. Tí ọba jẹ́ ọmọ kan, ibi tó bá ti bí ẹ, o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀, èmi ní national president, Association of Son and Daughter Ìlọrin Emirate.
Ẹ dákun, bàbá wa Múrí Bàrígà, ṣé dáírì Ìlọrin ni ìyá yín àti bàbá yín afẹ́mọ̀ báyìí?
Tó bá jẹ́ bẹ́ẹ̀, èmi ìyá ìyá mi, wọ́n bí wọn ní pópó. Bí èmi ṣe dárúkọ ara mi, tí wọ́n bí èmi ṣe lẹ́tọ̀ọ́ sí kìdí tí wọ́n lọ bá lẹ́tọ̀ọ́ sí, ìdí tó fi lẹ́tọ̀ọ́ sí àti tí wọ́n lọ bá fẹ́, wọ́n náà lè jáde síta kó sọ.
Thank you very much.
Kò jẹ́ bóyá jẹ́ nìyẹn.
Bàbá, ta ló wà lọ́dọ̀ yín báyìí? Ta lẹ mú?
Ẹ òkè, ta lọ́lọ́run ni, ta lọ́lọ́run ni, káwọn tó kù náà kẹ̀dẹ̀ kọ́ máa wọ́n. Ìwọ́n tó rẹ pé ó ti ṣe tiẹ̀ gbogbo ọdún gbogbo ọdún, ìwé máa kọ́ ẹ o, a máa ṣíwèé kan ẹ.
Ọ máa bá kó pọ̀n tí wọ́n
Ọ̀rẹ́ gbogbo everybody àní Ìlọrin sẹ́, ẹ fi Ìlọrin lẹ̀, àbáyíjà àtúlù ṣe ni time to pay back.
Thank you very much.
Àwọn bàbá wa òkúta gidi.